Ẹ̀yin ìpínlẹ̀ Kwara, ẹ lọ́ọ́ máa gbáradì o. Bẹ́ẹ̀ ni, ẹ lọ́ọ́ máa gbáradì nítorí ìkọlù mìíràn tún ń bọ̀. Tó a kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwọn agbésùmọ̀mí mà tún ti kọ lẹ́tà o. Agbésùmọ̀mí ti kọ lẹ́tà, wọ́n ní kí ìpínlẹ̀ Kwara kó máa gbáradì pé gbogbo agbègbè Kaiama Local Government, Yàgbé Community, gbogbo àwọn agbègbè yìí làwọn agbésùmọ̀mí ti mark sílẹ̀ wípé àwọn ń bọ̀ wá ṣọṣẹ́. Ṣé tí wàá mọ pábánbárí bẹ̀? Wọ́n ní bíbọ̀ táwọn ń bọ̀ lọ́tẹ̀ yìí, wọ́n ló máa lẹ́tìkẹ́ gan-an, tó túmọ̀ sí wípé ó máa gbalé, ó máa gba ọ̀nà, wípé àwọn ń bọ̀ wá ṣiṣẹ́ láabi gan-an táwọn ó sì kólé kọ́nà. Fún èyí, gbogbo ẹ̀yin Kaiama àti Yàgbé Local Government, ẹ lọ́ọ́ máa múra lẹ̀ o. Bóyá ó ti wá fẹ́ di ẹni orí yọ, ó di lé báyìí. Àwọn agbésùnmọ̀mí ti kọ lẹ́tà síbẹ̀, wọ́n láwọn ń bọ̀ with full force, báwọn ń bọ̀ tán ni ó láti wá ṣe ìkọlù sí agbègbè bẹ̀. Ṣé wá rí, ṣe ló dàbí pé wọ́n ti wá fẹ́ rí sílẹ̀ Yorùbá gan lójú méjèèjì. Ṣe ló dàbí pé wọ́n ti wá fẹ́ rí sílẹ̀ Yorùbá, kò tiẹ̀ ṣe pé ó dà pé mọ́, wọ́n ti wá ń ṣe ìkọlù sílẹ̀ Yorùbá. Ìdí rèé tá a fi pe gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin kábíyèsí ilẹ̀ wa, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde. Lóòótọ́ inú wa tiẹ̀ ń dùn pé ẹ̀yin àgbààgbà ti ń dìde báyìí, nítorí ẹ rí i pé ọ̀rọ̀ náà ti kọjá ohun tá a lérò. Ṣùgbọ́n àmọ̀ràn rèé o, kí gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ yá tètè lọ máa bá gómìnà, kẹ́ ẹ yá tètè lọ máa ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà, tàbí kẹ́ ẹ máa ṣe fídíò, kẹ́ ẹ tètè máa tẹ àtẹ̀jíṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ tètè dìde, kẹ́ ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan wípé ẹ ó ní láti tètè dìde, ó ní láti káràmásìkí ọ̀rọ̀ ètò ààbò ní agbègbè ilẹ̀ Yorùbá pátápátá. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, ẹ má jẹ́ ká káwọ́ lẹ́rọ́ ká máa sọ pé ẹ wọ́n lè má wá. Ẹ má jẹ́ kó dìgbà táwọn aráabí bá wá ṣe ìkọlù sílẹ̀ Yorùbá láṣẹ̀ṣẹ̀ tó máa máa sáré kẹ̀tíkẹ̀tí kẹ̀tíkẹ̀tí. Irọ́, ẹ má jẹ́ kó dìgbà tó jẹ́ pé àwọn aráabí máa ti ṣèkọlù tán ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá máa sáré yéèyé mo gbé. Fún ìdí èyí, ẹ tètè dìde. Nítorí náà, gbogbo ẹ̀yin ọba, ẹ rántí pé àwọn èèyàn yín ló ń pa, àwọn aráàlú yín ló ń pa. Bẹ́ẹ̀ yín gómìnà, ẹ rántí pé àwọn èèyàn yín tẹ́ ẹ jẹ́ gómìnà lábẹ́ rẹ̀ lórí rẹ̀ ni wọ́n ń pa. Nítorí náà, ẹ dìde. So ẹ̀yin èèyàn, ẹ defend ara yín. Kódà ẹ̀yin kábíyèsí, ẹ defend ara yín, ẹ jẹ́ kó yé àwọn gómìnà ilẹ̀ yín pátápátá nílẹ̀ Yorùbá káàkiri, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, wípé yóò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò. Ṣe rí lọ́wọ́ yìí, tí a bá tún gbọ́ wípé agbésùmọ̀mí tún ya wọ ilẹ̀ Yorùbá kan, tí gómìnà bẹ̀ ò dẹ̀ mú kó tí ò káràmásìkí sí, tó wá débẹ̀ tọ́, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó ti late, tó wá bẹ̀rẹ̀ sí ní káwọ́ mọ́rí, tó bẹ̀rẹ̀ sí ní ké, tàbí tí gómìnà kan bẹ̀rẹ̀ sí ní débẹ̀ tó wá ní ẹ mo promise àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, mo fún wọn ní free education, àrékọjá ti bálẹ̀ tó ti ṣú o. Bẹ́ẹ̀ ni, a ò gbọ́dọ̀ fààyè gba àwọn agbésùnmọ̀mí mọ́. Tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe press release, tí gómìnà kan bá rà lọ ṣe press release nílẹ̀ Yorùbá tí ò tètè gbé ìgbésẹ̀ kí kinní náà tó wọlé, ogun ni o, ogun gidigidigidigidi ni, nítorí àwọn agbésùnmọ̀mí ò mú ní kékeré. Ǹjẹ́ ẹ ti mọ̀ pé báyìí báyìí báyìí, àṣírí àwọn gómìnà kan ti tú nílẹ̀ Yorùbá? Àṣírí wọn ti tú. Wọ́n ti jẹ́ kó yé wa wípé tí àwọn agbésùnmọ̀mí tó bá wá ṣe ìkọlù níbikíbi, wọ́n ní wọ́n máa ń sanwó wọn dáadáa, wọ́n máa ń sanwó ẹ̀mí àwọn èèyàn kan tó fẹ́ pa. Tó dẹ̀ jẹ́ pé wọ́n, ẹ̀yin gómìnà, wọ́n ní ẹ máa ti ń gba owó yín sílẹ̀ kí àwọn tó lè ṣe ìkọlù.
Sí ìlú, wọ́n lè máa gbowó yín lọ́wọ́. Wọ́n ní ẹ máa wá fi gbowó lọ́wọ́ federal government wípé ẹ fẹ́ ṣe nǹkan síbẹ̀, ẹ fẹ́ ṣe gbásáré síbẹ̀, ẹ fẹ́ ṣàwo. Wọ́n ní irọ́ ni, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ fi attack ẹ fi ń gba owó ni. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé, ọ̀rọ̀ náà kàn yín. Wọ́n ní tíjọ́ sí tẹ́ ẹ gbà, ìyẹn ₦30 billion. Hey, gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní ẹ freeze yẹn s'account ni tó mí ń bẹ̀ ẹ́. Fún díẹ̀ yìí, ṣé wàá aráàlú náà dẹ̀ wá lajúlẹ̀ kí wọ́n pa ẹ́, àbí wàá dẹ̀ wá máa wò kí wọ́n pa ẹ́, kí wọ́n tún fi ẹ̀mí ẹ̀ gbowó, kí wọ́n tún fi ẹ̀mí ẹ̀ fix owó sí báǹkì? Fún díẹ̀ yìí, ẹ tètè lajú yín, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ogun ti wọlé Yorùbá, ẹ jẹ́ ká jí. Fún díẹ̀ yìí, ìwọ má dira o, ikú kọ̀ máa pa ẹ́ dànù. Jókòó síbẹ̀ kó o máa wò pé ẹ bóyá tó o bá kú, tó bá mú èèyàn kan ẹ ọ bóyá ó máa ṣèdájọ́ ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ máa padà fílẹ̀ ni. Ẹ wo ẹ̀yàn mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara ń tá a fi pariwo pé ká bọ́ leléyìí o, ara ń tá a fi sọ pé ká gbòmìnira wa rèé o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Títílayọ̀. Ó ní ṣe rí Olúwo àti Mufutiu ti Ìwó àti Múríkì àti Ajígínní, wọ́n ní gbogbo wọn náà ní àwọn lọ dáadáa o, tí wọ́n lọ kó àwọn gbésùmọ̀mí yìí wá, àwọn Fúlàní wá sílẹ̀ Ìwó pàápàá. Àbí kì í ṣe Olúwo kọ́ ló gbé ọ̀rọ̀ Yorùbá lọ sí Saudi ni nítorí return? Ẹ wo, ẹ jẹ́ n fàsìkò yìí sọ fún yín, àwọn orílẹ̀-èdè US, ìyẹn President Donald Trump, ó ti deploy army ẹ̀ o tó lé ní 200 wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Trump ti wá bínú tán báyìí báyìí, ó ní ó tó gẹ́, alùbàtà kan ò kì í dárin. Bẹ́ẹ̀ ni Trump ní òun ti ṣèkìlọ̀ fún ìjọba Nàìjíríà pé kí wọ́n ṣe ohun tó tọ́ kí ọ̀rọ̀ náà tó bọ́ sórí, ṣùgbọ́n nígbà tó rí pé ìjọba Nàìjíríà ò ṣe nǹkan kan, kò gbé ìgbésẹ̀ tó yẹ, now Trump ti wá fúnra rẹ̀ deploy àwọn ọmọ ogun ẹ̀ tó lé ní 200 wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìgbà tí Trump dẹ̀ ń sọ pé kí ìjọba Nàìjíríà kó dáàbò bo àwọn ará ìlú, pàápàá jùlọ àti Kìrìsìtẹ́nì o àti gbogbo ará ìlú, ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbà yẹn gan ni àwọn Fúlàní, àwọn northerners, ìgbà náà ṣẹ̀ṣẹ̀ wá ń yìn pin, tó ṣẹ̀ṣẹ̀ tí wá ṣe ìkọlù back to back láti fi lè fúngun mọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣùgbọ́n Trump náà ti wá ráyè gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn ìka ènìyàn wọ̀nyí tó àwa nílùú jù báyìí lọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀ ẹjọ́ yàwó èèyàn lọ́tí ló sì pé Yorùbá Nation is the only solution. La fi sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ ó sì má bẹ̀nà wò, ẹni bá wà láò ní dé ohun màlá ò ní dé bá. Láfín kì í wípé ó dà bọ̀.